Ẹ bá mi sọ fún arábìnrin yìí kó yéé jẹ́ orúkọ mi mọ́ ò, torí èmi kì í ṣe ọkọ rẹ̀. Diezani Madueke, ọkọ ẹ̀ nígbà kan rí, ló pariwo síta. Olórí àwọn ọmọ ológun orí omi nígbà kan rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Alison Madueke, ó ti kọ lẹ́tà kan sí ilé-ẹjọ́ gíga tó wà ní ìlú Èkó pé kí wọ́n pa á láṣẹ fún ìyàwó òun nígbà kan tẹ́lẹ̀ rí, tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ epo rọ̀bì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Alison Madueke, pé kó má jẹ́ orúkọ òun mọ́, kó padà sí orúkọ bàbá ẹ̀ tí ó ń jẹ́ tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó ní Agama ní orúkọ bàbá rẹ̀. Ó ní níwọ̀nba ìgbà tí kì í ṣe pé ìyàwó òun ni mọ́, kò sí ìdí fún un láti máa gbé orúkọ bàbá òun káàkiri. Ó ní eléyìí tó dùn òun jù nínú ẹ̀ ní àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tí ó kówó jẹ tó sì lu jìbìtì. Ó ní orúkọ ìdílé òun kì í ṣe orúkọ tí ẹnìkan lè yí mọ́ inú ẹ̀ rẹ̀. Fún díẹ̀ yìí, kí ilé ẹjọ́ pàṣẹ fún un kó yé jẹ́ orúkọ òun mọ́, bí kì bá ṣe bẹ́ẹ̀, ó lè kan ìdin nínú iyọ̀ nípa bíba orúkọ mọ̀lẹ́bí òun jẹ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.